Kábíyèsí Elédùmarè, wọ́n ní pásítọ̀ Cele kan ló pa gíráduwéètì yẹn nílùú Èkó. Wọ́n ní ó gba ₦1.5 million lọ́wọ́ ẹ̀ kan tó ṣọṣẹ́ fún ni o. Báwo ló ṣe ṣẹlẹ̀ nílùú Èkó? Ní Ògúnbọ́dẹ Quadri Adédàmọ́lá lórúkọ arákùnrin náà, ọmọ 28 years old lọkùnrin náà. Báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ní January 16, 2025 ìyẹn ni ọkùnrin náà tó ní degree láti Political Science Education Department ní Lagos State University ní 2024. Wọ́n ní ó ń ṣe business kan, Ọlá Edu Consultancy, ní LASU campus. Wọ́n ní girlfriend ẹ̀ ló ṣàlàyé o. Ó ní ó pòun níjọ́ tó pòórá pé òun lọ sí CCC Ìlérí Olúwa Parish ní LASU Second. Ó ní dẹ̀ sọ pé òun máa pè òun padà. Látìgbà náà ni kò pè é padà o. Nígbà tó dọ́dọ̀ ọlọ́pàá, àwọn ọlọ́pàá bá wọn dá sí i. Àwọn ọlọ́pàá lọ sí ìṣẹ̀lẹ̀ náà. Ìgbà tó dé ṣọ́ọ̀ṣì náà, wọ́n ní wòlíì ní rárá o, kò dọ́dọ̀ òun o. Àwọn alàgbà ní kò dọ́dọ̀ òun rárá, ó ní òun ò rí i. Wọ́n nígbà náà làwọn ọlọ́pàá tún ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ẹ̀. Nígbà tó lọ sí báǹkì rẹ̀, lọ lọ wá statement of account jáde o. Ìgbà tó wá statement of account ẹ̀ jáde, lọ rí wípé àkáǹtì pásítọ̀ òun ni ₦1.5 million arákùnrin yìí lọ. Wọ́n ní ó tún send àwọn owó kan náà sí ọmọ pásítọ̀ yẹn. Wọ́n lákáǹtì pásítọ̀ òun lówó gbà lọ o. Wọ́n ní Pẹ̀pọ́ Tọ́jí Bàbá Níjẹ òun lórúkọ pásítọ̀ náà. Wọ́n ló sọ wípé rárá o, owó kankan ò sínú àkáǹtì òun o. Wọ́n láwọn ọlọ́pàá bá fi receipt wọn pé rárá, receipt rèé, àkáǹtì rẹ ní owó wọlé sí o. Ló bá ní ẹ Thanksgiving òun lárákùnrin yìí ló fi owó náà ṣe. Kábíyèsí Elédùmarè! Nígbà táwọn ọlọ́pàá tọpinpin, ló bá rí wípé olóògbé ń bẹ ní sàkáání ilé ìjọsìn náà, ibi tó sin sí lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì ló wà. Kábíyèsí Elédùmarè! Wọn alàgbà yìí ló lọ sin arákùnrin Adédàmọ́lá yìí tó ti ń wá o. Ẹ̀rọjú ayé bí. Ẹ jọ̀wọ́, àwọn tá a bá ń gbójú láwọn èèyàn kan ta ní wòlíì kan ni o, àáfàá kan ni o, èèyàn Ọlọ́run kan ni o, ẹ jẹ́ á máa ṣọ́ra. Kábíyèsí Elédùmarè! Àmẹ̀bọ Arena TV ló sọ fún wa wípé ojú wa ò ní rí bí o, a ò ní rìn níjọ́ tẹ́bí bá ń pọ̀nà. Àmín o.